Ó tún ń ṣiṣẹ́ pé tóun bá jáde ní ayé tán, àwọn ọmọ tó bí àwọn lẹ́yìn tó máa sìn ẹ̀ẹ́dẹ̀ jára yín àbí wèrè gbogbo wa ni.
Ọwọ́ mi kan wà sí nígbà tí mo gbọ́dọ̀ àti ọwọ́ mi kan wà láti gba gbogbo tí kí ló ṣẹlẹ̀, mo jí búrẹ́dì jẹ, mo rántí, mo ṣe rántí. Wọ́n fún wọn ra búrẹ́dì, àwọn búrẹ́dì yẹn wá já títí fún wa, búrẹ́dì máa lọ wọ́n á fi òkú sórí tẹ́kùn. Kọ́sùn kékeré bá sọ pé ká lọ òkú díẹ̀ sí, ká lọ òkú díẹ̀ sí bá kú. Sọ èmi já tẹ̀mí sẹ́nu wá fún. Ṣé ní gbogbo àwọn òbí wa ṣe máa ń kan nígbà kékeré tí a sọ pé wọ́n láti ọ̀rọ̀ wọn kọ́ wọn ká máa lò wọ́n ọ̀pọ̀lọpọ̀. I am telling you, I am telling you, tẹ́ bá lọ sí ilé ìwé sí elementary school, just like primary school. Many things tó bá tún wá di time December tàbí ọdún pọ̀, especially time December, wọ́n máa fún wọn ní fóònù, wọ́n máa sọ pé òkè o tí wọ́n fi. Jáde, ó ti ṣe rere láyé. Ilé tẹ́gbẹ̀ẹ́ rà á rà, mọ́tò á rà. Irú àwọn tá a ló fẹ́ kọ́ nìyẹn. Ẹ má jẹ́ ká pẹ̀. And things like that. Ọ̀rọ̀ tó ń sọ ọ́ ní báwo náà ti ń fún aláàbò gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣẹlẹ̀, ẹ̀rù ń bà wọ́n, ọ̀rọ̀ ó dàbí pé wọn ò wọ́n ibi tá a fẹ́ gbà yọ. Because tí sì ń bí wọn ẹni tó bá mọ̀ kankan mọ̀ wọ́n bá ìkó láti torí ó dà pé kò ní problem nítorí tó ń challenge. Bá ka ilé bá bí 50 àwọn àwọn 50 mo kàn fi example yìí o. Ilé báwa Yorùbá ń gbé bí àṣà dín bí abilé bíi mẹ́ta, bí abilé mẹ́ta, because Yorùbá wo ló fẹ́ lọ rent? I'm talking about 14, 15 years ago, 13 years ago. Yorùbá wo ló fẹ́ lọ rent ilé three bedroom flat ní 600,000, 650,000 àṣà díẹ̀ nù? Ẹ wá wọlé tó ń bẹ̀ sí Ibo ló ní gbogbo ẹ̀. Èmi tí mo jẹ́ Yorùbá, oníyàwó, mo bímọ bóyá bíi méjì àbí mélòó kan. Ibo máa fẹ́ ìyàwó kan, báyà ọmọ bíi márùn ló bí, á wá kó èèyàn bíi 15, Chidera, Chukwuma, Chidinma, Chidinma, Chikwude, á kó gbogbo sínú ilé. Àwọn máa bá lọ ṣọ́ọ̀bù, máa máa ṣe ogun ẹ̀. Ṣọ́ọ̀tì yẹn gbogbo á pọ̀ nílé. How do you compete with those kind of people? Tó jẹ́ pé ní tí wọ́n ti rọra láti san 400,000 fún, àwọn máa gbé 1.4 million, wọ́n lè sanwó ọdún 10 sílẹ̀. Ẹ́ Ibo ń lé wa kúrò láàrin ìlú. Gbogbo wọn ṣe ni mo tún gbọ́ sí ìfẹ́ sọ pé Ibo kan tó ti fẹ́ gbà ní ìtẹ̀kan. Gbogbo wọn fún Ibo everywhere. Fúlàní ń lé wa nínú igbó àti nínú village wa. Ibo ń lé wa láàrin ìlú. Ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀dẹ̀ sọ̀rọ̀, ẹ̀dẹ̀ bàbá ti wọnú wàhálà. Ẹjọ́ ẹ dìde, mo fọlọ́ọ̀bẹ̀ yìí.
Ṣé ẹ rí, mo tún gbọ́ voice note màmá mi kan ló gbọ́ látọ̀ pé màmá mi kan náà sọ pé ẹ má jẹ́ ká condemn ara wa, ẹ bá ẹ ṣáà jẹ́ ká máa ṣe kínní ká ẹ condemn ara yín o. Ṣé ẹ rí, ẹ jẹ́ kí n sọ fún yín. Bóyá wọn sọ fún yín, wọn fẹ́ bá wọn fẹ́ sọ dáadáa, ojú ogun lá ń lọ o. Ṣọ́ọ̀ṣì yẹn, ojú ogun lá ń lọ. Ṣé ẹ rí, kò nídìí kẹ́ gbé alábọ̀dé ẹ àsìkò bí tá a wà yìí, ẹ jẹ́ ká sì máa bá wọn kí ní àbẹ́nì kankan sọ̀rọ̀. Kò nídìí kẹ́ ẹ lọ sójú ogun pẹ̀lú alábọ̀dé. Tó bá jẹ́ pé ẹ̀yin 10, tó bá jẹ́ pé àwa 100, ẹ má sọ pé torí I'm part of us, tó bá jẹ́ pé àwa 100 la dúró déédéé, a máa gba ilẹ̀ wa. Tó ká pé 1,000 káwọn alábọ̀dé, kálábọ̀dé kan tó bá wà láàrin wa, ó lè.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí i. Ṣé rí ibi tí bàbá yìí dé, ibi tí wọ́n ti sọ̀rọ̀ tí mo pọ̀ sí yẹn, mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ sí. A nílò ìpè ká pọ̀ lóòótọ́, a nílò èrò díẹ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ pọ̀ ipò ìyà bíi tìgbà kan. Wọ́n rántí lọ́jọ́ náà lọ́hùn, a dá group kan kalẹ̀. Mi ní dá orúkọ group. Àwọn bàbá yẹn, wọ́n kó wa lọ àwọn ibì kan, a lọ ṣe búra. A ní àní tẹ̀lé olóṣèlú. Wọ́n ní ká búra pé àní dalẹ̀, àbúra àná. Ọjọ́ tí mò ń sọ yìí, dédé aago 1 òru ni wọ́n ní Ifá ní ká ṣe ìbúra yẹn. A ṣe ìbúra yẹn tán. Ó wá dùn mí wípé lọ́jọ́ náà lọ́hùn, nígbà tí ìbò tí wọ́n múra ìbò, lè sí mọ́ bàbá tí mò ń sọ yìí, tí n bá parọ́ mọ́ wọn, kọ́ wọn òòlilẹ̀ kọ́ ṣe mí báṣabàṣa. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé òótọ́ ni mò ń sọ, kọ́lọ́run ọba mi tó ní ilẹ̀ Yorùbá, tó dá wa sórí ilẹ̀ Yorùbá yìí, kó dá ẹ̀mí mi sí, kí n jèrè àwọn ọmọ tí mo bí. Wọ́n tó lọ́hùn lọ́hùn, aago 1 òru a bẹ̀rẹ̀ ìbúra yẹn. Nígbà tó yá, àwọn bàbá yìí sá wá. A lè jẹ́ kí Ìgbò gba ilẹ̀ wa lẹ́kọ̀ọ́ léèyàn tó ń ja ìjàngbara. Ẹ jẹ́ ká sì gbàgbé kíní sí o. Àkọ́kọ́ máa defend ilẹ̀ wa o, kí Ìgbò má gba ilẹ̀ wa o. Kíní kan. Ó ṣeé ṣe ká rí lára àwọn tó máa wà lórí program pẹ̀lú wa lẹ́lẹ̀, tó máa mọ̀ sí ọ̀rọ̀ tí mo sọ yìí, tó máa wà ní platform yẹn. Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn, ìjàngbara là ń jà. Báwo ló ṣe kan ọ̀rọ̀ yìí pé kí Gbádébọ̀ má gba Èkó mọ́ wa lọ́wọ́, Gbádébọ̀ ọmọ Ìgbò ni o, kìnní kan ni o, ká má jẹ́ kó win ní Sanwó-Olú. Ibẹ̀ ni mo ti sọ̀rọ̀. Bàbá, ṣebí ẹ̀yin náà lẹ ní kí ló dé kí n sọ̀rọ̀ yẹn ni wípé ibi tí màá yẹn sọ̀rọ̀ dé, màá yẹn ní point o. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. Ẹ̀yin olórí wa, ẹ take note ẹ̀rín. Mo ń try láti record ẹ̀rín yẹn. Ẹ jẹ́ ká take note ẹ̀rín yẹn. Nígbà yẹn, wọ́n ní ẹ Gbádébọ̀ gbọ́dọ̀ gba Èkó mọ́ wa lọ́wọ́, ọmọ Ìgbò ni o, kíní kan mọ́. Ṣebí ẹ̀ ń fúnra yín lẹ kó wa lọ búra támúlẹ̀, ẹ ní a gbọ́dọ̀ tẹ̀lé olóṣèlú mọ́. Kí ló wá dé tó wá dé pé ẹnu yín náà la tuntun padà wá gbọ́ sí wípé ká tún jáde síta o, ká tún yáyá, ká tún yàyà, wọn ò gbọ́dọ̀ pé kó mọ́ wa lọ́wọ́ o. Ibẹ̀ ni mo ti sọ̀rọ̀ yẹn. Kí ni mo sọ̀rọ̀ yẹn tán fún? Orí àgbàlagbà fi ní ó bàjẹ́ kíní kan ìgbà ṣe ìwọ ọmọ òun tẹ̀tẹ̀ máa ń ṣe bí kò mọ̀rọ̀ sọ. Wọ́n ní bàbá, kì í ṣe ọ̀rọ̀ mọ̀rọ̀ sọ kọ́ leléyìí, tí bí mo béèrè béèrè lọ́wọ́ yín ni ẹ lẹ kó wa lọ, lẹ́ni a gbọ́dọ̀ ṣe búra nígbà àní tẹ̀lé olóṣèlú mọ́. Kí ló wá dé tó wá jẹ́ pé ẹnu yín láti kọ́kọ́ wá gbọ́ pé ká tó lọ máa dìbò fún ọmọ Yorùbá? Ẹ má jẹ́ ká gba alábọ̀dé búra this time around. Tí irú wọn bá wà lé irú ìfẹ́ ló dùn. Ẹja àgbà wọn yọ ọ̀rọ̀ tá a bá mọ̀ lára wọn. Ẹni tá a bá mọ̀ tó bá ń rí irú ìrìn Ó ṣeé ṣe ká ti rí lára wọn tá ti ronú pìwàdà o. Ṣùgbọ́n ẹja àgbà wọn yọ. Anyway, ó lè má jẹ́ inú ìfẹ́ lódò rẹ ti gbá wọn yọ, ṣùgbọ́n ibi tí secret bá wà, bóyá a ti ń ṣe ìpàdé. Mo rí ìpàdé kan tó ń lọ lánàá tí ìyá kan dédé já wọbẹ̀ níwà àṣẹ àwọn ará ibi ni mi ní dárúkọ. Kọ́ tó get, ó ti ń jábọ́ lọ, ó ti ń sọ̀rọ̀ lọ, kọ́ tó get pé ìyá wèrè ti bí ni, wọ́n sáré block ẹ̀. So ẹja kí sára kò ń ṣe àwọn tó tẹ̀lé Dúpẹ́ Onítìrí nìkan kọ́ ló da ìrìn àjò irú. Ẹja sòótọ́. Bí mo sòótọ́, màá kú. Bí mi lè sòótọ́, ikú náà ni. Ṣùgbọ́n kí n yá sòótọ́ kọjọ́ ọ̀la àwọn ọmọ mi kó rẹwà, ṣé kò sàn ju wípé kí wá pa irọ́ wá di ọjọ́ ọ̀la kọ́ ọmọ wa máa ráre kiri? Ìyá mi á ní tó bá jẹ́ pé, ah, kudos to ìyá mi, ah, ìyá gidi ni ìyá yẹn, Ọlọ́run jẹ́ kó sì jẹun kó tó jáde láyé. Ìyá mi á ní gbogbo ọmọ tí ìyá mi bí, kò sí nǹkan méjì tí ìyá mi máa sọ. Á ní gbogbo ibi tẹ́ bá ti dé, á ní ẹ máa ṣòótọ́ o, òótọ́ ló ń gbéyàn lékè o, ẹ máa ṣòótọ́ o. Á ní òun báyìí, á ní bó o lówó títí tó wàá fi jáde láyé, á ní tóun bá ṣáà ti ń ṣòótọ́, ó lóun mọ̀ pé òótọ́ yẹn á gbé àwọn ọmọ tóun bí, táwọn ọmọ wọn á dẹ̀ ṣe rere. Ìyá mi máa tako pé kéèyàn máa nù òótọ́. Ẹlẹ́kó wa lọ ká lọ ṣèbúra ẹ̀lẹ́ tó pa lọ́jọ́ náà lọ́hùn. Ọ̀gá mi Mr. Ọláyẹmí Kóìkì, wọ́n á máa gbọ́ mi báyìí, wọ́n mọ̀ sí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Kódà ọ̀gá mi left platform tí mo sọ yìí kan, mo left ibẹ̀ mo bí a kí ni gbogbo rádaràda tó ẹja kíyèsára. Kí ni tí mo fi sọ bẹ́ẹ̀? Ohun tí bàbá yìí sọ yìí, òótọ́ ọ̀rọ̀ wà bẹ́ẹ̀. Ẹja kíyèsára, àwọn alábọ̀dé wà bí àwọn tán ni wọ́n endorse èèyàn kiri. 2027 mi tuntun ń bọ̀, èrè wọn wọ́n á tún fẹ́ sọ pé wọ́n tún endorse bàbá wọn. Wèrè gbogbo wọn o, wèrè gbogbo wọn o. Bí mo ṣe ń sọ, ṣùgbọ́n àwa là ń ta ogún ìní wa fún Yíbò. Yíbò kan ló fẹ́ gbalẹ̀ wa, àwa là ń ta ilẹ̀ wa fún Yíbò. Gbogbo ilé tó jẹ́ ilé tó wà lẹ́rìí ìgboro, gbogbo ẹ̀ ló ti ta fún Yíbò tán. Àtúnṣe èèyàn kan tó dẹ̀ wà fún ní pé ká gbalẹ̀ wa. Tá a bá gbalẹ̀ wa, Yíbò tó ra lẹ̀, tó ti ra lé yín, tó ti tu owó, tó ti tún kọ́ ẹ, òfin á wà fún un. Tí ò bá wà lè gbé pẹ̀lú wa nígbà yẹn, á gbéra, á tàlé ẹ̀, á gbéra, á máa lọ lọ́dọ̀ tiwọn. Àwa ò lè dọ́dọ̀ tiwọn kárí lè rà wọ́n á list ẹ̀ fún wa ni. Kí ló wá dé táwa gbé ogún ìní wa tí a gbé ta? Mo sì sọ lórí ètò lánàá, second house bàbá mi, èmi ni last born. Wọ́n fi ń yé mi wípé èmi ni kí n lọ, èmi ni wọ́n yọ̀ǹda ibẹ̀ yẹn fún. Kódà ilẹ̀ plot ṣì wà lẹ́yìn ẹ̀. Wọ́n ní àtìlẹ̀ àtìlẹ̀, wọ́n ní èmi ni wọ́n yọ̀ǹda ẹ̀ fún ní family. Èmi dẹ̀ ń jẹ́ kó yé wọn, kò sí nǹkan tí mo fẹ́ fi property bàbá ṣe. 2004 ni bàbá tèmi ti kú, ṣùgbọ́n wọn bí ẹnikẹ́ni dá nínú family wa ó jáde síta lójú ayé ẹ̀mí mi kó sọ pé ó fẹ́ ta. Wọn bí ẹni ó dá. Bí mo ṣe sọ pé mi ní interest sí property tó, ẹnìkan wà lè gbé ilé bàbá mi ta fún ọmọ Yíbò. Kódà ọmọ onílẹ̀ gan ò lè ra ilé bàbá tèmi o, kò possible, nítorí pé mi ò rọra mi pin. Ẹ̀yin tẹ́ bá lẹ́bí tó ń ta lé yín fún Yíbò, tó ń ta ilé wọn fún Yíbò, ẹ já wọn wọ́n ní, ẹ kì wọ́n lọ. Ohun tí wọ́n ṣe á lẹ́yìn, á lẹ́yìn. Gbádébọ̀ tí gbogbo yín ń pariwo pé Yíbò ni, òun kọ́ ni ìṣòro wa. Àwa fúnra ara wa ìṣòro ara wa.
Jogún ìní wa fún bàbá tó ṣiṣẹ́ tó fi kọ́lé. Ẹ̀ ṣe jẹ́ káwa náà ká lọ wọ́sùn ká ṣiṣẹ́ ní bá wù wá kọ́, káwa náà ká kọ́, kọ́mọ tiwa náà kó lè máa sọ pé ilé bàbá mi ni. Èmi bí mo ṣe wà á sìn, mi ò gbàdúrà pé kí n máa sọ pé kọ́mọ mi jogún mi. Mi ń gbàdúrà yìí pé kọ́mọ mi ní owó mú owó, ṣe pé kó ṣe wàá máa wojú ogún kan kiri lẹ̀ inú ń jogún. Ṣùgbọ́n ohun tó bá jẹ́ ti bàbá tiwọn, kọ́ wọn lè máa wò, kọ́ wọn lè máa tọ́ka sí pé ilé bàbá wọn lélẹ̀, àwọn fẹ́ relocate, àwọn fẹ́ lọ ṣe. Ṣe pé kọ́ wọn máa sọ pé wọ́n fẹ́ jogún ibi tí wọ́n á fi sọ pé wọ́n fẹ́ tà fún ọmọ Ìgbò. Ẹja wà careful, ẹja máa bẹ́tò lọ ṣe gan.
Ó lè parí gbogbo wa ló jẹ́. So we don't need multitude. We need strong men. We need strong people. We need strong women. That's gonna get the job done. Ẹ jọ mú fọlọ́ọ̀bẹ yìí. Ọjọ́ ọ̀la wa dára tá a bá lè gba ilẹ̀ wa. Ọjọ́ ọ̀la wa dára, àwọn pípọ̀ ìfìyà jẹ wá ní. Tẹ bá dẹ̀ rí Ọlọ́run o. Tẹ bá dẹ̀ rí bó ṣe ń fìyà jẹ ọmọ kékeré lórílẹ̀‐èdè yẹn. Pẹ̀lú ìlú yẹn, má jẹ́ pé lórílẹ̀‐èdè kò ń ṣe orílẹ̀‐èdè. Bẹ́ẹ̀ ni wọ́n fìyà jẹ àwọn àgbàlagbà, àwọn arúgbó wa. Ẹ ti rí àwọn arúgbó sí ìṣà. Àwọn arúgbó máa ń fún ẹbí gan. Àwọn ọmọ ìyàwó Nàìjíríà tẹ máa rí ní ìdáná lọ fẹ́ ya 60 years, ó lọ fẹ́ ya sẹ́. Àwọn colleagues mi kan tó jẹ́ pé tẹ bá rí wọn pé báyìí 65, ó fún àgbàjẹ́, ó ní tí tẹ bá sún wọn gan lásán, tẹ bá lárúgbà tó máa jáde lára ẹ̀. Ṣùgbọ́n despite the fact pé àwa ní good health ní Nàìjíríà, ní ìlú ilẹ̀ Yorùbá, àwọn nǹkan tó wà natural ta lè jẹ. Tẹ bá rí ọmọ ìyá 65 years, tẹ bá rí èèyàn obìnrin 65 years, ẹ̀yìn Yorùbá 65 years àti dàbí arúgbó lọ́wọ́ ìyá. Wọn rántí mo wà ní group school yìí, ìtàjọ jáde school, secondary school. Tẹ bá rí nígbà tí bá wo picture àwọn tájọ jáde, tẹ bá rí gbogbo wọn ti ní irun funfun lórí tán. Ìyá náà pé àwọn kan wojú ẹlòmíì ṣá tí mo bá ń wí ni. Nígbà tí mi gan láti mo wà lẹ́kọ̀ọ́, I was doing so well lójú tèmi. I was working gan na, I was a big boy. Ṣùgbọ́n nígbà tí mo compare picture mi ìgbà yẹn, tí mo compare sí ìsìn, wọn ni pé èmi gan wò pé ṣé mi lè ṣá ìyá là ń pè é. Ṣé mo rí pé kí n kọ́ kéèyàn má gbà ní kéèyàn wà fọ́sílẹ̀ nìkan mọ̀ pé ìyá mi ṣá ṣe rí. Màá tún máa ṣe àwọn voice note kan nípa àwọn businesses tá a máa máa ṣe tá a bá gba orílẹ̀-èdè wa, àwọn iṣẹ́ tá a máa máa ṣe, àti bí ìlú wa ṣe máa dára, àti ohun rere, ohun ribiribi, ohun mèremère tá a máa máa ṣe. Ẹ jọ̀wọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín o, ẹ má tẹ̀lé àwọn tí ẹ rí. Tinubu ti jáde with force. Nǹkan tó kàn fún ní problem báyìí ni pé kò wọ́n ní ẹlání tó ń gbé information fún wọn mọ́. The road is closed, so they are confused. They don't know how to attack us or where to come in, and that's the surprise you're talking about. So I just want to encourage all of you. We're on the right path. Let me tell you, you may not be able to understand what goodness is, because so many people of you, you have never enjoyed life. You have never known what good life means. You have suffered all your life. I understand. I was there. I was like you. I understand what you're going through. You never knew. Ó dàbí pé àwọn tó ń tàn yín ni pé ọ̀run dá gan ni. Ẹlòmíà fẹ́ àwa endure ìyà gan pé òun lọ sí ọ̀run kan, ọ̀run dá gan. Let me tell you. Ẹ tẹ́ bá notice pé most of the people ń gbà mí tó bá travel kúrò Nàìjíríà, tó bá dé ìlú òyìnbó, ẹ máa ní pé àwọn ọlọ́mọ wọn sọ ọlọ́mọ bẹ́ẹ̀ ṣe wá Nàìjíríà, ẹ ojú ti là ní. Because a rí gan báyìí pé Ọlọ́run tó dá wa kò fẹ́ wa fún ìyà. Ilé ayé jẹ ayé ẹ. Torí pásítọ̀ tó ń wàásù fún ẹ, àfà tó ń wàásù fún ẹ, ó ń fly private jet. Ẹ ó ń fly private. Ayé dùn gan. Ayé dùn gan. And this life is very very simple. Gbogbo nǹkan tá a sọ yóò le. Wọ́n rántí ijọ́ kan tí bàbá sọ fún wa pé òun ní ọ̀rẹ́ kan, is a rich man, pé ìgbà tí òun lọ kẹ̀ wọ́n ṣàbí àwọn kí làwọn fẹ́ jẹ, ṣé goat meat ní, ṣé kinní kan ni, pé ìfà pé ẹran tó ní sínú freezer wọn for a year, ó tó wọn jẹ gan for a year. Ó ṣàwọn gbà pé báwo ni ṣe máa ní ẹran tó máa tó jẹ for a year, pé that person must be a very rich man. Ó ṣàwọn wò ní àṣé òsì kankan bí àṣẹ rọ ni. Èmi gan tí mi lówó gan, tí mi ń ṣe kinní gan, Ẹran tí máa jẹ láti ẹran tí a ti rà láti ṣé November last year àti ìjẹta, because it is easy here. It is very, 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 very easy here. A máa lọ sí farms, farms ló máa ń pè é. A máa lọ sí farm, a máa lọ rẹran ògúnfe, báyà ògúnfe báyà $400, ẹ̀ra méjì, ẹ̀ra èmi àtẹnìkan àlejò pé odidi màálù àbáwá mẹ́ta máa pín màálù, ẹ̀ra chicken bíi 100, ẹ̀ra gbogbo ẹ̀ kàn tó gbogbo ẹ̀ sínú freezer, ẹ̀ ti máa pọ́ṣẹ̀ sínú ziploc, ẹ̀ kàn fi sínú freezer, ẹ̀ máa máa mú almost like every week la máa ń sóúnjẹ. Ẹ máa máa mú, ẹ máa mú chicken, ẹ máa mú beef, ẹ máa mú ògúnfe, ẹ máa mú, ẹ lè jẹ́ tán because you take like 88 portions per month. Báyà tẹ̀lé pé 100 or 200 portion, ibo lẹ ti fẹ́ jẹ́ tán? Iná wà, gbogbo ẹ̀ wà. Àwọn akẹ́kọ̀ọ́ afẹ́ nílùú wa nìyẹn. Ẹjọ́ mo fọlọ́ọ̀bẹ yẹn dìde o. Ẹ má gbọ́ nǹkan tí àwọn olóṣèlú bá ń sọ bá bá làwọn ẹni wọn lórí gbogbo ni wọn. Àwọn ìyàwó wọn àtọmọ wọn wà bí o, àwọn nìkan náà wà náà jà o. Tó bá dẹ̀ ṣẹlẹ̀ báyìí, ọmọ ó máa kálẹ̀ ni. Agbára fún wa o. Thank you so much as we look forward for the official declaration of our sovereign nation by our Professor Banji Akintoye. Ojú wa rí o, ẹ ṣé.
Ẹ káàárọ̀ ní lófin lódún o. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà nílé o. Mo kí bàbá wa.
Abẹ́rẹ́ mú tójú tí wọ́n tó fi ṣe pọ̀pọ̀ lọ́dún fàbílẹ̀ méjì ṣe pọ̀rọ̀pọ̀rọ̀. Bí ẹ ṣe di agbede méjì ṣe pọ̀rọ̀pọ̀.
Wow, that is my àwọn team wa ló ń ṣe program lọ látẹ̀ǹkan, ẹ má bínú. It's been another travel back to London àti padà sí base wa after our flight visit to the leader of the Yoruba Nation movement tí a mọ̀ sí Professor Adebanji Akintoye. Kò sírìn àjò tó kéré even within Africa to Africa. So mo kí Prof and we look forward to the next engagement. Mo kí yín láti ẹnu bàbá wa Professor Akintoye tán ní kí n kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri ibi tí olúkálukú wa bá wà. We spent few hours. Baba is in good spirit. He was happy to see us. Torí tí bàbá bá ti rí mi, wọ́n ti rí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. It's a privilege láti jẹ́ ìkan nínú àwọn ọmọ Yorùbá tó ní access sí the leader of the movement. Bàbá kí yín, wọ́n ní kí n kí yín dáadáa. Kò sọ̀rọ̀ àṣírí kankan tó fi gbọ́, ok, ju pé bàbá ní kí n kí yín lọ. Kò sí àṣírí kankan tí mo mú wá ju pé wọ́n ní kí n kí gbogbo ọmọ Yorùbá. Bàbá wa ní kí n kí wa pé a kú palẹ̀mọ́. Bàbá fúnra wọn máa bá wa sọ̀rọ̀ nígbà tí àsìkò bá tó. Èmi lọ kí bàbá ni gẹ́gẹ́ bí ọmọ sí bàbá. Àlàáfíà ni bàbá wà, ara le koko bí ọ̀tá. I met him as I left him, still in the same strong, sharp, and very committed. Bàbá ní kí n sọ fún gbogbo wa pé àwọn ọba, àwọn ní bàbá gbogbo wa, àwọn ọ̀dẹ̀ ní fi wá sílẹ̀. But no matter whatever it is, kò ń ṣe bàbá tí ó máa fi wá sílẹ̀ Láti fi dá wa. Àwọn bàbá kan wà, àwọn ló máa fi dá, tó bá dá wàhálà lẹ̀ àbí tó bá dá nǹkan sílẹ̀, àwọn náà ló máa tú. Kò ń ṣe bíi ti bàbá wa Professor Adébánjí Akíntóyè tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. It is a great privilege. The last time I was in Africa, we met quite a lot of time. I've met him few times that I've not announced. Èyí tí bá fẹ́ kẹ́ wà aware of ni máa announce. So I did announce in the morning that myself and my team will be traveling on a nice flight láti lọ visit Professor Akintoye. The journey was smooth, and we pray continuously for him. He's well sounded and is well committed, just as he has been from the day one in the last 5 years. Bàbá jẹ́ nìkan tí in the last 5 years kò fẹnu ara ẹ̀ ṣépè fọmọ Yorùbá kankan, even for those that disagree or those that have brought shame to themselves than shame to bàbá. Gbogbo ọ̀nà láti gbọ́ oríṣiríṣi orúkọ tó ti pe bàbá yẹn. Bàbá ò ṣépè rí. He has never cursed any Yoruba since the inception of the movement. Mo lè fi sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pé a ní bàbá dáadáa. I always allow him to do most of the talking, even though he also wants me to talk. But tó bá wà pẹ̀lú àwọn àgbàlagbà, because I have lived with one before for 3 years straight with my grandmother before I left to the UK. So I know what it is to stay around elderly people. So I always want Baba to speak because wisdom tí mò ń tap lára Baba, it will help me to deliver my message, and you can tap from that wisdom. Mo ò nídìí òyìnbó kankan kó wá sọ history kankan fún mi mọ́ nípa Yorùbá. Mo ò nídìí anybody tó jẹ́ foreigner kó wá sọ history Yorùbá fún wa. Just give Baba something and it will take you back stage by stage to the history that many of us have never come across. Kò dẹ̀ sígbà tó wà pẹ̀lú bàbá, and I'm talking about Professor Adebanji Akintoye now. He always have something to share with us. Well learned, well sound, and well articulated. So why should I believe our politicians were? Why should me believe Tinubu? Why should I believe King Charles? Why should I believe Britain? Why should I believe America? Why should I believe the Europeans, the World Bank, when we have Professor Adebanji Akintoye? Ntọ́ yẹ kí gbogbo wa máa ronú sí nìyẹn. Tó bá sọ pé ẹni tó kàwé, tó kọ thesis, tó kọ̀wé is one of it. And the subject tí bàbá lọ study, kódà ó help ìrìn àjò yìí gan, because most of the things tá a máa ń sọ̀rọ̀ lé lórí is the one giving us the information And we will develop it. Baba will say, "Ọmọ mi, lọ wo 1956, báyìí báyìí báyìí, research tó bá ṣe lé lórí, kó wá fún mi lábọ̀." When you now give him the feedback, bàbá ṣẹ̀ wá máa ṣe analysis, wá wá yọ èyí tí wọ́n ń sọ yẹn, wá wá add mọ́ pé eléyìí gangan ni kò lò. So ìwọ ọmọ 30 years old, 20 years old, bàbá ní kí n sọ fún ẹ pé Nàìjíríà ò lè work. Bàbá náà sọ fún mi pé àwọn gbọ́n tí mo sọ pé mo sì mi ní kí n má ṣe pé kí n jọ. He listen to my program all the time, pé kí n má ṣe pé fẹ́yìn ọmọ Yorùbá mọ́, kí n fi wọ́n sílẹ̀, but a máa ṣépè fáwọn olóṣèlú, ìpè lọ́rọ̀ tí wọ́n gbà. Èmi sọ fún bàbá bẹ́ẹ̀. Ní tí bàbá sọ lẹ́yìn ẹ̀fìyẹn sílẹ̀ fẹ́mi àti bàbá mi, even though he doesn't agree with me on that. But the fact of what I'm trying to project this evening is that I cry inside tí bá rí ọmọ 20 years old tó ń challenge bàbá Akíntóyè pé Nàìjíríà máa dà. Ó jẹ́ nǹkan tó máa ń bàyàn nínú jẹ́ pé ọmọ Yorùbá tó wà learned, torí ìwé tó ń kà Nàìjíríà lénìí, fake ni, fake education ló ń kà nínú Nàìjíríà. Kódà tó bá tẹ̀ tún kà níta, èyí táwọn òyìnbó sọ fún yín, because apart from pé bàbá ti pé 90, is the product of bàbá Awólọ́wọ̀. Bí bàbá bá sọ̀rọ̀ lọ, tó bá sọ̀rọ̀ bọ̀, wá sọ̀rọ̀ bí Western Region, wọ́n sọ pé ọdún 6 ni bàbá Awólọ́wọ̀ ló fi project Western Region tá à ń sọ̀rọ̀ ẹ̀ lénìí, 6 years. 6 years ni Professor Adébánjí Akíntóyè ló fi ní bàbá Awólọ́wọ̀ fi gbé Western Region tó jẹ́ kò sí anywhere in the world tó lè beat tí bàbá Awólọ́wọ̀ ṣe in that 6 years. Ẹni èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ lọ mú bí tí anybody bá sọ fún yín pé history kan wà pé nílùú kan o, lọ́dún 6 o, in tí bàbá Awólọ́wọ̀ ṣe in the Western Region has been done before. Never around the world. Wọ́n ṣe rí. But the same people tá à ń sọ fún nísìn pé kí ló dé táwọn tó jẹ́ olóṣèlú lénìí, àwọn ń lo 26 years, wọ́n dẹ̀ tí perform 1% of Western Region, ká tẹ̀ enjoy it, even if tá a bá tẹ̀ fi kúrò ní Nàìjíríà. Don't be deceived. Mo máa ń gbádùn tí Prof bá ń sọ pé Nigeria can never work. But among you now, watching me, you will say Nigeria will work. Among some of you watching, òun defend Nigeria. Nigeria is not gonna work. Mo ò fẹ́ pẹ́ lórí program yìí. Mo kàn fẹ́ fún yín lábọ̀ èyí tí mo bá padà ni. He had a lot to talk to me that are very confidential. Wọ́n dẹ̀ ń báyọ̀ sọ̀rọ̀ confidential kó wá jáde sí public, kó wá máa tú púpúpú bẹ́ẹ̀ tó jẹ́ fòrò adìyẹ. It talks about a lot of history that I will use during some of my program that I have used some before. But the most important message tẹ́ fi gbọ́ lálẹ́ yìí, tẹ́ fi mọ̀, òun ni pé ṣé rally ń bọ̀? And I can tell you yes.
That's all I can tell you. Nígbà wo ni? I don't know. Bàbá ò sọ sí mi létí, kò dẹ̀ sọ nínú conversation èmi àti ẹ̀. And I didn't ask him. He will address us very soon, according to him. That's all. Lọ múra sílẹ̀ dáadáa. Ẹ lọ múra sílẹ̀ dáadáa. Everybody should go and prepare. That's all I will tell you. Go and prepare. Ẹ mọ̀ pé in this broadcast now, we have many enemies. Wọ́n wà lábẹ́ ètò. Àwọn náà ń dúró de àbọ̀tàmúwá. Mo mú pancake bọ̀. Ẹ̀wọ̀n kí tí wọ́n bá tó travel from Africa to Africa, wàá máa ra kúlíkúlí, wàá máa rẹ̀ pa, wàá máa ra donut, buns buns. Wọ́n máa ń ta lórí aircraft náà. Wọ́n máa ń ta bọ̀ọ̀lì lórí aircraft. Wàá máa ra bọ̀ọ̀lì lórí aircraft. Lọ múra sílẹ̀ dáadáa. This movement is coming to a very great height. Gbogbo ẹ̀yin tẹ́ni bá yín kí bàbá, I delivered your message. Only one person, ẹ má bínú, I couldn't make a lot of calls out. Quite in mo sọ fún ẹ pé mo wà lórí mo ti mo cut off. Kí ló ṣẹlẹ̀? Yàfa. Yeah. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ later, mo wà lórí program. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ later, mo wà lórí program. All right, all right, all right.
Àwa ti múra tán o.
Ó dáa.
Múra ní gbogbo iye Kétu ní iye wa bíbá yìí. Kò sí màálù lọ́dọ̀ tiwa. Àwa dẹ̀ mú a ti mú wa.
All right. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ later, mo wà lórí program. Mo wà lórí program. Àwọn ọmọ mi, wọ́n ṣe máa ń dà mí láàmú. Ìyẹn lè pè mí pa. Ọlọ́run ní pé kò ń ṣe obìnrin. Ṣe ni ìyàwó mi ò bá ní ṣé mo ti níyàwó mi níta ni? Bó ṣe máa máa fi fóònù lé mi nìyẹn. Ọmọ mi dáadáa ni. Mo sọ fún yín pé àjọ máa wà ń lé níṣẹ́. Àjọ máa wà ń lé. Mo rí olóyè náà bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Olóyè kọ́ ni kí n máa kí gbogbo yín, that's all. Bàbá pè mí láàárọ̀ yìí láti Germany on a video call. Gbà tí mo ní ṣe everything wà okay, wọ́n everything wà okay. Ọ̀dọ̀ ní kíkọ́ máa kí gbogbo wa pé happy Sunday. So message mi sí Sunday yẹn ti dùn, kí ló tún kù tẹ̀ fún wa? Má doubting tó ń bọ̀, mo bẹ̀ torí Ọlọ́run. That's all I can say. My job is just to encourage us, but má sórí doubt yẹn yọ kúrò lọ́kàn ẹ̀. That's all. Doubt tó ṣe ń fi sí pé òun doubt, òun doubt, òun doubt, àti kọjá stage yẹn, tú dànù. That's all I can say. Ọ̀rọ̀ tí mò ń fẹ́ sọ ò ní jábọ́, so ò bá wò mí láti inú screen ẹ̀ kó máa ṣàkíní ẹ̀ nínú yàrá ẹ̀ bóyá sọ òun tán rẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ mọ́ sí mi náà. After tí mo parí program lọ́ àárọ̀, wọ́n pè mí, wọ́n fún mi láwọn ìmọ̀ràn kọ̀ọ̀kan. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Èmi àtàwọn ìyàwó mi a máa ń jà lójoojúmọ́ ni. Àwọn èèyàn mọ̀ pé bá ti wà lórí program, ó yẹ kí n máa gbọ́ràn sáwọn náà lẹ́nu. Mo ń tètè fi gbọ́ràn.
Mo kí gbogbo wọn lẹ́ẹ̀kan sí. Lọ múra fúnlẹ̀ fún rally. Wọ́n máa lu aago láìpẹ́, ó kù díẹ̀. Lọ múra dáadáa. A máa gbọ́hùn bàbá. Mo ti release ẹ̀ káàkiri gbogbo media tó bá fẹ́ lo fídíò yẹn. A brand ẹ̀, èyí tèmi fẹ́ lò fún brand tèmi àti brand ẹ̀. Èmi ò ní lọ ṣe fídíò pẹ̀lú bàbá ká wá gbé gbogbo logo wa lé lára káwọn kan má rí lò. Ibi tí mo ti sọ Koiki Media, ẹ lè cut yẹn. Ibi tí bàbá ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ tán kémi tó máa sọ Koiki Media bringing the world. Gbogbo ilẹ̀ ní fídíò yẹn. Ẹ bá mi share fídíò yẹn síta. 1 minute 54 seconds. A máa gbọ́ fídíò yẹn nísìn. Fídíò yẹn ti wà káàkiri. Tó o bá ti rí by now, ó ń ṣọmọ Yorùbá àtàtà. Kí ló dé? Tó ń ṣe Tinubu ló sọ̀rọ̀, bàbá wa Alànà ló sọ̀rọ̀. Tèmi dẹ̀ sọ fún ẹ pé máa bẹ́ẹ̀ lọ mọ́rọ̀ wá. O rò pé easy ni láti tún wọ flight láti ibìkan sí ibìkan. O mọ ètò cost mi pẹ̀lú àwọn team mi. Mo kí mọ́ sí mi dáadáa. Professor Akintoye. Ojú bàbá kan ń dán ní ṣá, ó ń dán fresh. Àbáyé à wọ́n ní, "Daddy, kílẹ̀ ẹ máa fún mi ní gbẹ̀tùgbẹ̀ tẹ̀ ń jẹ? Kílẹ̀ ń jẹ? Kílẹ̀ máa ń jẹ nínú ilé?" Èmi náà fi máa lọ jẹ ojú tèmi náà. Ojú mi ló ti ní ṣúkúṣúkú yìí. Bàbá yẹn ń dán, gbogbo skin ẹ̀ everywhere ó ń dán, làákàyè ẹ̀ ó sound. Àdúpẹ́ fọlọ́run. But intali fi ràn bàbá yẹn lọ́wọ́ ó ní pé ká jẹ́ kí bàbá yẹn nà àsíá yìí sókè. That's all. Gbogbo ohun tó bá ní pé kí bàbá yẹn lè fi nà àsíá yẹn sókè, òun ni ká fi ràn lọ́wọ́. Má fà wálẹ̀, má jẹ́ traitor nínú ibi tí ìrìn àjò yìí dé nísìn. Mo máa ń sọ, gbogbo tá a lè fi ran bàbá Akíntóyè lọ́wọ́ nísìn òní pé ká support ẹ̀ níjọ́kíjọ́ tó bá máa jẹ́, tí kò ní pẹ́ mọ́ lágbára ẹ̀wọ̀n tó ní ilẹ̀ Yorùbá, kó jẹ́ pé bàbá Akíntóyè ló máa nà sí alẹ́ Yorùbá yìí tá à ń fẹ́ yẹn, Odùduwà country yẹn, Yorùbá nation ẹ̀yẹn tẹ́ ń fẹ́ yàbí ẹ̀ pé bàbá Akíntóyè ló máa nà. That's all. And that is where I will stand with him. I reassure him that again today. I gave him the assurance. Létí gbogbo media bá, mo mọ̀ pé kò ń ṣe media, àwọn media dúró dáadáa, but tá bá jẹ́ pé Nàìjíríà media, Nàìjíríà, gbogbo Nàìjíríà media, apá mi ká gbogbo wọn. Gbogbo media tó ń bẹ nínú Nàìjíríà tó wà against the movement, èmi nìkan tó fún wọn. Màá tẹ̀ fà àwọn tó kú kọ́ máa jẹ́ reserve. Èmi Koiki Media tó bẹ́ẹ̀, mo jù bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn pátá. Ó kù díẹ̀. Ọlọ́run ló ṣe kún ṣàwà o. So ìwọ tó ń sọ pé wọ́n gbọ́ Yorùbá nation, ẹ ọ máa gbọ́, ó kù díẹ̀, ó kù díẹ̀, ó máa gbọ́. Sórí nítorí máa fi gbọ́ yẹn, ẹ ó kù díẹ̀. Mo kí gbogbo àwọn medias wa. Ṣé ká gbọ́hùn professor? Ṣe fẹ́ gbọ́hùn prof? Èèyàn mélòó ló fẹ́ gbọ́hùn prof? Àwọn èèyàn comment mọ́. Mo kí ẹ, Rugi Giant, olóyè ó ní máa kí ẹ, Ìgbòho ní máa kí ẹ, Ọlọ́run bá forí jòkó. Àwọn èèyàn sọ̀rọ̀ mọ́. Mo ní sàfẹ́ gbọ́hùn olóyè, olóyè kọ́, àfẹ́ gbọ́hùn bàbá Akíntóyè, olóyè báwo? Èèyàn mẹ́ta péré ló sọ bẹ́ẹ̀. Àwọn tó kò fẹ́ gbọ́hùn bàbá Akíntóyè. Kò ń ṣe ohun Tinubu ni mò ń sọ. Èèyàn mélòó ló fẹ́ gbọ́hùn bàbá Akíntóyè? Bá ń fi sínú comment section. Ó díyàn mẹ́fà péré. Àníyàn mélòó ló ń wò wá? 92 people are watching. Èèyàn méje péré ló náà fẹ́ gbọ́hùn bàbá Akíntóyè. Ṣé bá ṣe nífẹ̀ẹ́ bàbá yẹn sí náà nìyẹn? Àṣẹ o. Àwọn èèyàn comment, àwọn èèyàn thumbs up.
Àfi gbọ́hùn bàbá Akíntóyè. Bó ṣe sọ pé ẹ bàbá Akíntóyè náà ni àfi gbọ́hùn bàbá Akíntóyè. Alright. Ṣakiru, èèyàn tèmi, màá bẹ́ẹ̀ sọ̀rọ̀. Akin Games, okay. Bẹ́ẹ̀ ni, this mission is a big task. God's spirit will protect Yorùbá nation. Èèyàn mẹ́jọ ló ń gbọ́ mi lórí MixLR. Ẹ ṣé gan. Every data tẹ bá ń lò láti fi gbọ́ mi nísìn, owó tẹ̀. Èmi tún travel lọ bá bàbá Akíntóyè. Travel nínú travel kò easy. Àdúpẹ́ fọlọ́run pa láyọ̀ àbọ̀ láyọ̀. Ìrìn àjò yìí dẹ̀ ń tẹ̀síwájú. Kò ń ṣàwà là ń ṣe o, kò ń ṣe Koiki Media o, gbogbo èèyàn ọmọ Yorùbá ni o. Mélòó lèmi ọ̀dà àwọn èèyàn ti wá accept pé ká jẹ́ kí a gbọ́ ohùn bàbá Akíntóyè. Ẹ jẹ́ ká lọ play ohùn bàbá Akíntóyè fún wa. Ah, kábíyèsí Ọlọ́run. A ní mísì ìntàǹbà lọ yìí. Ẹ bá ń ṣàmì ẹ̀. A ní sọ̀rọ̀ di pé Yorùbá nation ò ní bọ́ sí, kò ń ṣe lórí platform tiwa yìí. Tó bá wà lórí platform, tẹ́ bá ti dé sórí platform tèmi, ẹ ní full confidence lágbára Ọlọ́run tó dálẹ̀ Yorùbá pé Yorùbá nation ti dé. Tẹ́ bá ti dé platform míì tí wọ́n fi máa ṣe bí ségesège, tí bá dẹ̀ sọ pé platform mi kò ń ṣe literally Yorùbá nation platform, bóyá ẹ dórí Channels, ẹ dórí TVC, wọ́n fi máa bà yín nú jẹ́, ẹ máa rántí pé Kóìkì sọ pé lágbára àwọn tó nílẹ̀ Yorùbá, Yorùbá nation ti dé. Mo fẹ́ kẹ́ ní confidence yẹn 100%. Ọlọ́run ló ṣe o, kò ń sọ̀rọ̀ ogun o, àwọn onílẹ̀ ló ń sọ̀rọ̀. Mélòó ní ara tèmi? Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Òkú díẹ̀ àní pẹ́, mo kàn mú àbọ̀ wá fún yín ni kémi náà lè lọ rest, torí kò sí ní Africa sí Africa, ìrìn àjò kéré, kò tó check in, kò tó check out, kò tó board, kò tó kò easy. So mo gbọ́dọ̀ lọ fara lélẹ̀ sódà tó bá dọ̀la àbí láàrin òru tí bá tún tají ẹ̀hẹ́n, but mo gbọ́dọ̀ wind it down. Mo dẹ̀ fẹ́ lọ wo movie lórí Netflix, ibi tó àwọn fíìmù tí máa ń wọ, àwọn fíìmù tó máa ń target strategy oyè yẹn, àwọn fíìmù ní kó gbébọn gidi jáde, kó plan ẹ̀ ẹ̀hẹ́n. Ó yẹ já gbọ́n bàbá Akíntóyè bó ṣe lọ lélẹ̀. Mo ń bọ̀, ẹja tán speaker. Wọ́n ti ń pèrún Maghrib. Mo kí gbogbo alẹ́ nǹkan sí kí àwọn kan má pè wá nísìnyí, àgbà kọlù tí mo mẹ́rin tó tún pè wá báyìí nísìnyí. Wọ́n pé kò tún ṣọmọ yìí ló tún pè mí. Kì í gbọ́ràn, kì í gbọ́ràn láyé. Mo wà lórí program. Kí ló ṣẹ́ náà? Mo ti sọ fún ẹ pé màá pè é pé kàn disturb. Mo wà lórí program. Kò gbọ́ràn rárá, alẹ́ ti pọ̀ jù. Ó yẹ já gbọ́hùn Prof. This is the message from the leader of the Yoruba nation. Ẹ jẹ́ ká jọ gbọ́. Bí mo ṣe sọ fún yín, mo ní màá dọ́dọ̀ bàbá mi, daddy gbogbo wa náà ni, kò ń ṣèlè nìkan. Ọlọ́run ní káwa sì máa láǹfààní àti wá rí wọn ni àti dé padà sí Áfíríkà bí mo ṣe sọ. Èmi ní kí lè ní daddy?
Sunday the 4th of May.
2025. Daddy, ẹ bá mi kí gbogbo ọmọ Yorùbá.
Mo kí gbogbo yín o. Àtẹ̀yin tẹ́ wà nílé, àtẹ̀yin tẹ́ wà ní diaspora, no matter where you may be in the world. Mo kí gbogbo yín, ẹ kú múra country wa. Ẹ kú múra country yín o. Ọmọ kan pè mí láàárọ̀ yìí, ó ní bàbá òun kàn ní. Kí ni a máa ṣe? Mo ní à, ẹ̀yin la fẹ́ gba country fún. Wàá tètè máa padà bọ̀ nílé, kẹ́ wá gba country yín ni. Kẹ́ wá tún country yín ṣe. Kẹ́ má jẹ́ ká sọ́dà bíi ti Nàìjíríà. Ẹ gbọ́dọ̀ gbà pé kán ẹnìkan kan gbé àṣà Nàìjíríà wọ country tiwa o. Ó yàtọ̀. Ṣe rírú ìjọba tí Awólọ́wọ̀ ń ṣe ní 1950s tó fi ṣe gbogbo miracles wọn lọ́dún 6 péré.
Àwa Yorùbá máa sọ country wa di a great country in the world in less than 5 years, lágbára Ọlọ́run. Iṣẹ́ yín nìyẹn o. Everybody be determined. The day is about to dawn, eh? And you should be ready. Èmi bàbá yín, mo ready o. Mo ti dàgbà lóòótọ́, ṣùgbọ́n mo ready. I will be solidly behind you, lágbára Olódùmarè. Ẹ kú iṣẹ́ o. Mo ní kí n kí yín náà ni. Very good.
Tó ẹ akí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, òun náà nìyẹn. Daddy ti sọ̀rọ̀. Nígbà tásìkò bá tó, wàá wá bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ lórí gbogbo àwọn medias. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Koiki Media, bringing the world closer to your doorstep from Africa. Bàbá fi làákàyè sọ̀rọ̀, àgbàlagbà máa ṣẹ́nu kò. Kí ló ṣẹlẹ̀? Ṣé kan náà broadcast wa end ni? Torí mo tẹ̀ rójú tu ilé, àmọ́ bí ó wà live, bí ó ti kú. Bàbá ṣẹ́nu kò, àgbàlagbà máa ṣẹ́nu kò. 90 years old, and is giving us all the assurance and the hope. Okay, broadcasting must have ended. Not sure what happened there. Bàbá ṣẹ́ ẹnu kò bí mo ṣe sọ. Bàbá mọ̀ dájú pé many of you are scared and worried about his age, about him. Ìyẹn lè bàbá ṣe máa ń sọ pé èmi bàbá yín, mo lè ti dàgbà lóòótọ́, àmọ́ mo dúró tì yín. What more do you want? That is the spirit. Most of us must understand that this man goes to bed every day and just worried about the millions of Yoruba people at home and in the diaspora, that your homeland is about to be taken away if we do nothing. Some of us are thinking that nothing is going to happen. But in reality, a lot can happen if we do not take drastic action quickly. We might end up not having a home anymore. And that is what Prof is fighting for. Nothing more than that. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. So let's leave it like that tonight. Tá bá wá lọ́la, we will continue more on this. Let's continue to be in the high spirit and wait patiently for the announcement of the date of the rally from Professor Akintoye. My name is Olami Koiki, and that's how far we can go this evening. I hope you've had a great weekend and a good Sunday. Àtúpàdé. Don't doubt it. A lot is going to happen. Okay. Good arrow.